Ẹ káalẹ́, ẹ sì kú iṣẹ́ àtàárọ̀. Elédùmarè yóò mọ̀ yé wa. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ wọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn náà. Ilé ẹjọ́ ti sún ẹjọ́ síwájú lórí ìgbẹ́jọ́ eléyìí tó wáyé lórí àbájáde awuyewuye èsì ìdìbò láàrin Àtíkù Abubakar àti Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti léwájú ìpàdé àwọn ìgbìmọ̀ ìṣèjọba lórílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ lónìí. Làásìgbò tí ń bẹ́lẹ̀ láàrin àwọn aléwájú nínú ilẹ̀ Yorùbá, bí làásìgbò ọ̀hún náà bó ṣe ń tẹ̀ sọ́wọ́ wájú sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé nígbà tó bá máa fi di oṣù kínní ọdún 2024, àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa gba àwọn ẹ̀yáwó tuntun. Ìròyìn ilẹ̀ òkèèrè. Orílẹ̀-èdè Iraq ti ju arábìnrin kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dájọ́ ikú fún látàrí wípé ó ń gbìyànjú àti gba ẹ̀mí ara rẹ̀. Ìròyìn eré ìdárayá. Wọ́n ti sọ wípé àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, òun náà ni wọ́n ní àǹfààní láti jáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ AFCON eléyìí tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lẹ́yìn tí wọ́n ti ń gbọ́ awuyewuye lẹ́nu àwọn agbẹjọ́rò lọ́tún àti lọ́sìn lónìí yìí, òun náà ni wọ́n ti sún ìgbẹ́jọ́ síwájú tí wọ́n sì ń béèrè fún àwọn ẹ̀rí tó dájú tuntun tí wọ́n mú wá. Ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, eléyìí tí wọ́n ń gbọ́ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí ẹgbẹ́ òṣèlú People Democratic Party, PDP, àti adíje dupò sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP náà, Alhaji Atiku Abubakar. Ibẹ̀ náà ló ti mú ẹ̀rí tuntun wá àti àwọn ẹ̀rí tó ti wà nílẹ̀ tó sì fi ń tako ìdájọ́ ilé ẹjọ́ tó ń rí sí tó ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò ìyún pẹ́ẹ̀kì lórí ipò ààrẹ láti lè yọ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò rẹ̀. Àwọn adájọ́ onígbìmọ̀ méje eléyìí tí adájọ́ John Okoro tó léwájú rẹ̀, òun náà ni wọ́n gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò méjèèjì, níbi tí agbẹjọ́rò àkọ́kọ́, èyún agbẹjọ́rò Alhaji Atiku Abubakar, tó ti ń sọ wípé kí wọ́n fi ìdí ọ̀rọ̀ àwọn kí wọ́n fi múlẹ̀, kí wọ́n sì yọ Bọ́lá Ahmed kúrò ní ipò. Agbẹjọ́rò Chris Uche tó jẹ́ agbẹjọ́rò sí Àtíkù Abubakar yìí, òun náà ni ó ń sọ wípé kí wọ́n yọ Bọ́lá Ahmed kúrò ní ipò tiẹ̀. Bákan náà ní apá kejì, agbẹjọ́rò Abubakar Mahmood yẹn tó jẹ́ agbẹjọ́rò àgbà tó ń ṣojú àjọ INEC pẹ̀lú agbẹjọ́rò Wọlé Ọláìnípẹ̀kun tó ń ṣojú Bọ́lá Ahmed Tinubu, agbẹjọ́rò Akin Olújìmí tí yìí ń ṣojú ẹgbẹ́ òṣèlú APC, àwọn náà ni wọ́n sọ fún ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti dá ẹjọ́ náà nù wípé ẹjọ́ òun náà kò nẹ́sẹ̀ nílẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti wá fìdí ẹ̀ múlẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ awuyewuye lẹ́nu àwọn agbẹjọ́rò náà tán náà ni wọ́n sún ìgbẹ́jọ́ náà mú sí ọwọ́ iwájú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló ti léwájú ìpàdé àwọn ìgbìmọ̀ ìṣàkóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ eléyìí tó wáyé ní ilé ìjọba tó wà nílùú Àbújá ní ọjọ́ Ajé Monde òní yìí. Ìpàdé ọ̀hún náà ni ó wáyé níbi nǹkan aago 1 ó kọjá ìṣẹ́jú 6 níbi tí àwọn mínísítà yan alákòóso tí wọ́n ti péjú pésẹ̀ sí. Bákan náà, ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, èèyàn aṣòfin àgbà George Akume, pẹ̀lú olórí àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà Fọláṣadé Yẹmí Ẹ̀sán, àti olórí àwọn òṣìṣẹ́ sí ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà, pẹ̀lú olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà Nuhu Ribadu, òun náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà.
Ṣáájú ìpàdé eléyìí tí wọ́n ṣe lọ́sẹ̀ tó kọjá, òun náà ni alákòóso fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Mohammed Idris, ló ti kéde wípé ìpàdé ọ̀hún náà ni yóò máa bẹ̀rẹ̀ sí ní máa wáyé ní gbogbo ọjọ́ ajé Monday lọ́sẹ̀ọ̀sẹ̀, eléyìí tí ó tako ọjọ́rú Wednesday eléyìí tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀tún, òun náà tún ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ló ti ń fi gbogbo ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé gbogbo àwọn ìgbà àti sáà eléyìí tí àwọn èèyàn fi ń yanṣẹ́lódì nílé àwọn ìkẹ́kọ̀ọ́ gbogbo, òun ló ti di àfìsẹ́yìn tí eégún fi sọ. Bákan náà ni ó ṣèlérí pé ìṣèjọba òun yóò bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀yáwó nígbà tó bá máa fi di oṣù kínní ọdún 2024 tí ń bọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ló sọ ọ̀rọ̀ yìí ní ọjọ́ ajé òní yìí níbi ìpàdé àpéròsọ kan ilé tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ tó jẹ́ ẹlẹ́ẹ̀kọkàndínlọ́gbọ̀n ọdún rẹ̀ tí wọ́n gbé kalẹ̀ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ṣe àmójútó ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Transcorp Hilton tó wà nílùú Àbújá. Bọ́lá Ahmed Tinubu, òun náà ló sọ̀rọ̀ tó sì ń fìdí ọ̀rọ̀ òun náà múlẹ̀ wípé ó ṣe kókó láti lè fi ẹsẹ̀ ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí láti lè fi múlẹ̀ dáadáa àti láti lè pawọ́pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ èèkàn èèkàn nínú lórílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n ní iṣẹ́ aládàáni. Bákan náà ló ń sọ̀rọ̀ tó sì ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé nígbà tó bá máa fi di oṣù kínní ọdún 2024, wọ́n yóò ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa bẹ̀rẹ̀ sí ní máa pín owó ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ gbogbo láti lè dáàbò bo ọjọ́ ọ̀la àwọn ọmọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló fi dá wọn lójú wípé àsìkò ìyanṣẹ́lódì nílé ẹ̀kọ́ gbogbo òun náà ni yóò di ohun àfìsẹ́yìn tí eégún fiṣọ.
Go.
Lásìkò ló ti ń bẹ̀lẹ̀ láàrin àwọn tó jẹ́ olórí olórí àti bàbá nínú àwọn ẹgbẹ́ ọmọlẹ̀ kóòtù òjìrì, ìyún gbogbo àwọn aṣáájú ilẹ̀ Yorùbá, látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti jẹ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Jíjẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun náà ló ti ń fa làásìgbò láàrin àwọn tó jẹ́ adarí àti olórí ní apá gúúsù ilẹ̀ wa tí ń ṣe ilẹ̀ Yorùbá, láti orí àwọn tí wọ́n pè ní Yorùbá World Congress àti Yorùbá Socio Cultural pẹ̀lú àwọn ọmọlẹ̀ Yorùbá tó wà lókè òkun àti gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Kódà láàrin ọdún 2020, òun náà ni wọ́n yọ ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè kúrò nínú ẹgbẹ́ YWC, ìyẹn Yorùbá World Congress. Láti ìgbà yìí, òun náà ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re làwọn náà ti pín yẹlẹyẹlẹ, níbi tí àwọn kan tí wọ́n ti nífẹ̀ẹ́ sí àti tẹ̀lé Peter Obi láàrin ìdìbò eléyìí tí yóò wáyé ní ọdún 2023 yìí, táwọn kan tí wọ́n sì tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu látàrí wípé ó jẹ́ ọmọ Yorùbá. Bákan náà, òun náà ni wọ́n tún padà wá dá àwọn ẹgbẹ́ kan sílẹ̀ tí wọ́n pè ní YCE, Yorùbá Council of Elders, ìyún ìgbìmọ̀ àgbà. Lẹ́yìn òǹwá ọ̀rẹ́yìn, òun náà ni wọ́n tún padà wá dá ẹgbẹ́ kan náà sílẹ̀ tó jẹ́ CYE lára ẹgbẹ́ YCE yìí látọwọ́ Dókítà Victor Taiwo, eléyìí tí wọ́n dá sílẹ̀ nílùú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Láti àsìkò yìí, òun náà ni rúkèrúdò àti làásìgbò ló ti ń bẹ́lẹ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ olórí olórí àti adarí nílẹ̀ Yorùbá. Láti ìpínlẹ̀ Èkó, òun náà ni ìròyìn ní ṣe níbi tí wọ́n sọ wípé àwọn iléeṣẹ́ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó, yún àwọn ẹ̀ṣọ́ aláàbò LASTMA, òun náà ni wọ́n ti panupọ̀ àti mú àwọn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn eléyìí tí wọ́n ti lu òfin láti fojú wọn hàn sí gbàgede fún àwọn tí yóò fìyà jẹ wọ́n. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà LASTMA ní ìpínlẹ̀ Èkó náà, Bọ́lájí Ọ̀rẹ́àgbà, òun ló ṣiṣọ́ lójú eléyìí lópin ọ̀sẹ̀ tó kọjá. Níbẹ̀ náà ló ti sọ wípé ìwádìí ló ti fi wọ́n gbangba-gbangba lórí gbogbo àwọn ẹ̀sùn Eléyìí tí wọ́n fi kàn wọ́n, táwọn yóò sì kó àwọn 14 wọ̀nyí wá síwájú àwọn ìgbìmọ̀ tí wọ́n yóò máa bójú wo àwọn ọ̀rọ̀ wọn, tí wọ́n yóò sì fi ìyà tó tọ́ yóò fi jẹ wọ́n. Ọ̀rẹ́ àgbà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn 14 yìí ni wọ́n jẹ́ ọkùnrin, àwọn 11 nínú wọn ni wọ́n jẹ́ ọ̀gá nínú iṣẹ́ náà, tí àwọn mẹ́ta tí wọ́n sì jẹ́ bíi ọmọọṣẹ́ fún wọn. Òun náà ni wọ́n fẹ̀sùn gbígba àbẹ̀tẹ́lẹ̀, gbígba owó lọ́nà àìtọ́ lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Èkó, tó sì ń ṣèlérí wípé wọn yóò máa tẹ̀síwájú láti lè fi ìyà tó tọ́ àti èyí tó yẹ fi kàn wọ́n. Bákan náà, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń gbóṣùbà kárí fún àwọn aráàlú, ó tún wá ń ṣe ìdánilójú fún wọn wípé tí wọ́n bá rí gbogbo àwọn ìwà kò tọ́ wọ̀nyí pẹ̀lú ẹ̀rí tó dájú, kí wọ́n máa rí i pé wọ́n fi ń tó àjọ LASTMA létí, kí wọ́n sì máa rí wípé wọ́n pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn bíi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08100565860. Afárá eléyìí tó gùn jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n pè ní Third Mainland Bridge, tí àtúnṣe rẹ̀ òun náà ni wọ́n sọ wípé wọ́n ti parí rẹ̀. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà kan lẹ́ka ti ìjọba àpapọ̀, ìyẹn ẹ̀ka ìpèsè iṣẹ́ ní ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ṣíṣe níjọba àpapọ̀ ti ìpínlẹ̀ Èkó, yan arábìnrin Olùkórèdé Kẹ́sà, òun náà ni ó ti sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú Sunday. Olùkórèdé ló fi ìdùnnú ẹ̀wọ̀n lórí bí wọ́n ṣe parí iṣẹ́ lórí afárá Third Mainland Bridge yìí, eléyìí tí wọ́n sọ pé lílọ bíbọ̀ ọkọ̀ ó ti bẹ̀rẹ̀ ní ojú òpó náà, tí wọ́n yóò sì bẹ̀rẹ̀ àtúnṣe gbogbogbò lóṣù kínní ọdún 2024. Olùkórèdé ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ Àìkú Sunday wípé ojú ọ̀nà náà lòun náà ti lọ yẹ̀wò nígbà tí òun náà sì ti rí wípé lílọ bíbọ̀ ọkọ̀ ó ti já gèrè nínú ọ̀rọ̀ rẹ̀. Lára ọ̀rọ̀ rẹ̀ tí a ò bá gbàgbé, ní ọjọ́ Sátidé Àbámẹ́ta lóru ọjọ́ náà ni wọ́n ti ojú ọ̀nà náà pa, tí wọ́n sì sọ wípé wọ́n yóò ṣiṣẹ́ fún odindi wákàtí 24, ìyẹn odindi ọjọ́ kan, lójú òpó oní kìlómítà 9.5 náà, eléyìí tí ó lọ sí ọ̀nà Ìyànà Òwòrò àti Adéníjì Àdèlé. Inú ọ̀rọ̀ tí Olùkórèdé tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ojú ọ̀nà àtúnṣe ojú ọ̀nà yìí òun náà ló wáyé látàrí ẹ̀bùn pàtàkì eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fún ojú ọ̀nà náà, wípé àtúnṣe gbogbogbò yóò wáyé láti oṣù kínní ọdún 2024 ní àwọn orí afárá Third Mainland Bridge yìí. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ láti fi ọkọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé àtúnṣe ló ní ráńpẹ́ tí ó wáyé òun náà ni yóò sì dára, kódà yóò sì lè lo àlòpẹ́ ju àsìkò yìí náà lọ, ṣùgbọ́n àwọn kan fẹ́ ṣe àtúnṣe onígbogbogbò ní oṣù kínní ọdún 2024 náà ni. Àwọn agbésùmọ̀mí òun náà ni wọ́n tún ti ṣekú pa àwọn mẹ́sàn-án míì ní agbègbè kan pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dauda Mai Iyali. Òun náà ni wọ́n ti ṣekú pa ní agbègbè kan tí wọ́n pè ní Damusa, ilé tí ó wà ní ìpínlẹ̀ Katsina ní ọjọ́ Àìkú Sunday àná. Àwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n jẹ́ agbébọn òun náà ni wọ́n sọ pé wọ́n wá sí agbègbè náà níbi nǹkan bíi aago 8 àṣálẹ́ àná, nígbà tí wọ́n kọlu agbègbè náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan láti lè kọlu àwọn tó wà níbẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ náà, Abubakar Sadiq, òun náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ wípé wọ́n pa àwọn márùn-ún, wọ́n sì jí àwọn márùn-ún gbé lọ, wípé àwọn ọlọ́pàá wọ́n ti ń gbìyànjú àti rí àwọn márùn-ún eléyìí tí wọ́n jí gbé gbà padà lọ́wọ́ wọn ajínigbé ọ̀hún. Ìròyìn ilẹ̀ òkèèrè. Lórílẹ̀‐èdè Iraq, ìròyìn kan ló ti jáde wípé orílẹ̀‐èdè náà ti dájọ́ ikú fún arábìnrin kan tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà látàrí wípé ó fẹ́ gbẹ̀mí ara rẹ̀. Olúwa ṣeun fún mi, gẹ́gẹ́ bí ìròyìn ti wí, òun náà ni ó lọ sí orílẹ̀-èdè Iraq yìí láti lè lọ wá bí ọ̀nà yóò ṣe sí àti bí ọ̀nà yóò ṣe là fún ara rẹ̀ bí kò ṣe sí ìrètí fún mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Lásẹ̀yìnwó ṣẹ̀yìnbọ̀ tó dé sórílẹ̀-èdè Iraq ọ̀hún, òun náà ni wọ́n ní ó ṣiṣẹ́ pẹ̀lú dókítà kan torúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Zainab Atta, eléyìí tí ó jẹ́ dókítà eléyín Ní agbègbè kan tí wọ́n pè ní Karada. Eléyìí náà ni ló fi ń gbìyànjú àti ṣiṣẹ́ pẹ̀lú dókítà yìí, ṣùgbọ́n tí ẹ̀kọ́ tí ò fi ojú mímu wọn tí ọ̀rọ̀ rí bí ó ṣe lérò pé yóò rí tó bá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí náà ló fi mú láti fi gbìyànjú àti gba ẹ̀mí ara rẹ̀, ṣùgbọ́n tí àwọn èèyàn tí wọ́n gbìyànjú àti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè náà, nítorí pé ìdájọ́ tuntun eléyìí tí wọ́n ń lò lórílẹ̀-èdè náà ni wípé ẹnikẹ́ni tó bá gbìyànjú àti gba ẹ̀mí ara rẹ̀, tí wọ́n bá sì dóòlà ẹ̀mí rẹ̀, òun náà ni ilé ẹjọ́ tó wà lórílẹ̀-èdè náà yóò dájọ́ ikú fún un nípa nílùú lálùpà. Ọ̀rọ̀ kan náà ló ti ń wá jáde sí ọ̀rọ̀ sí olórí sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí láti lè dáwọ́ orílẹ̀-èdè Iraq yìí lọ́wọ́ kó àti má gbé irú ìgbésẹ̀ náà. Ẹni tó jẹ́ olórí ètò ìkànsíra-ẹni fún àjọ tó ń rí sí àwọn ọmọ orílẹ̀-èdè wa lórílẹ̀-èdè míì, ìyẹn Abdulrahman Balogun Arab, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ò tí ì gbọ́ sí i nínú ọ̀rọ̀ náà. Bákan náà, nígbà tó sọ eléyìí, ó fi léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀, ìyẹn Twitter. Lára rẹ̀ òun náà ni arábìnrin kan eléyìí tí wọ́n pè ní Michael Ojúọlá, òun tó jẹ́ ọ̀rẹ́ sí arábìnrin yìí, ló fèsì sí ọ̀rọ̀ náà wípé wọ́n gbìyànjú àti de ọ̀rẹ́ òun lọ́wọ́ àti lẹ́sẹ̀, wọ́n sì dé lọ́wọ́ àti lẹ́sẹ̀, tí wọ́n sì lù ú lálùbami títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ìròyìn eré ìdárayá. Ẹni tó jẹ́ gbajúgbajà agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè Côte d'Ivoire tí gbogbo wa mọ̀ sí Didier Drogba, òun náà ló ti sọ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè wa Nàìjíríà, Super Eagles, òun náà ni wọ́n ní àǹfààní àtójú ìwòye láti lè jáwé olúborí pẹ̀lú àti lè gbégbá orókè nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ilé tí yóò wáyé ní orílẹ̀‐èdè rẹ̀ ní ọdún tí ń bọ̀. Gẹ́gẹ́ bí Drogba bó ṣe ti wí, ó ti sọ wípé ikọ̀ Super Eagles náà, òun náà ni wọ́n gbìyànjú ni wọ́n yóò gbìyànjú àti gbégbá orókè nínú ìsọ̀rí tí wọ́n wà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn àti orílẹ̀-èdè òun ni wọ́n jọ wà nínú ìsọ̀rí kan náà tó jẹ́ orílẹ̀-èdè ìgbàlejò rẹ̀, ipò òun ní ìdánilójú wípé àti orílẹ̀-èdè òun tí ń jẹ́ Côte d'Ivoire àti orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ni wọ́n yóò gbìyànjú àti sá àsálà fún ẹ̀mí ara wọn nínú ìpele tí wọ́n kọ́kọ́ wà tí wọ́n yóò gbá nínú ìsọ̀rí tí wọ́n pín wọn sí. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ní fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà, Jose Peseiro, tóun náà ti rí pé òun náà ní ìgbàgbọ́ nínú irú eléyìí. Bákan náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn orílẹ̀-èdè Guinea Bissau àti orílẹ̀-èdè Guinea, òun náà ni wọn yóò fi láta tí wọn yóò sì fi ṣe àtẹ̀gùn lọ sí ìpele tó kàn láti lè fi jáwé olúborí. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Côte d'Ivoire, òun náà ni wọ́n yóò gbìyànjú àti kúrò ní ìsọ̀rí tí wọ́n wà, àti wípé wọ́n ní àǹfààní láti lè gbégbá orókè nínú ife ẹ̀yẹ náà. Ọ̀rọ̀ náà ni ò rí bákan náà pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ́ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n porúkọ rẹ̀ ní Ruben Agboola. Òun náà ló sọ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà gbọ́dọ̀ wo bójú wo gbogbo àwọn ibi tí wọ́n kù sí àti gbogbo àwọn bí wọ́n ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí fún ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí yóò wáyé ní ọdún tó ń bọ̀. Gẹ́gẹ́ bó ṣe ti wí nínú ọ̀rọ̀ rẹ̀, òun ló sọ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, òun náà ni wọn ò dára tó bí ikọ̀ eléyìí tó gbá bọ́ọ̀lù ọ̀hún ní ọdún 2013. Kódà, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àdìlémú ikọ̀ Super Eagles, òun náà ni kò dáa tó, wípé kódà bí wọ́n bá lọ gbé ẹni tó ti fìgbà kan jẹ́ àdìlémú nínú ikọ̀ Super Eagles, ìyẹn Vincent Enyeama, tí wọ́n bá lọ gbé wá, òun náà ni kò lè náǹfààní láti lè borí rẹ̀, tí wọ́n sì lè ṣe irú eléyìí, wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà kò lè gba ife ẹ̀yẹ AFCON. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ fún ti àṣálẹ̀ òní yìí. Kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ wọn kókó inú ìròyìn yẹn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sún ìgbẹ́jọ́ Àtíkù Abubakar àti ààrẹ orílẹ̀‐èdè wa Bọ́lá Ahmed Tinubu síwájú.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti léwájú àwọn ìgbìmọ̀ ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ṣèpàdé ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ lọ́jọ́ Ajé òní. Orílẹ̀-èdè Nàìjíríà ti ṣèlérí àti bẹ̀rẹ̀ sí ní san owó fún àwọn akẹ́kọ̀ọ́ gbogbo nígbà tí yóò bá fi di oṣù kínní ọdún 2024. Làásìgbò ló sì ń tẹ̀ síwájú láàrin àwọn tó jẹ́ adarí nílẹ̀ Yorùbá. Ìròyìn ilẹ̀ òkèèrè àti mú wá wípé orílẹ̀-èdè Iraq òun náà ló ti dájọ́ ikú fún arábìnrin kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí gbígbìyànjú àti gba ẹ̀mí ara rẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ẹnìkan tó ti fìgbà kan jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Côte d'Ivoire tí gbogbo èèyàn mọ̀ sí Didier Drogba, òun náà ló ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni ó náǹfààní àti lè borí ìfẹsẹ̀wọnsẹ̀ AFCON eléyìí tí yóò wáyé ní ọdún 2024. Ẹ̀yin ará, ẹ má gbàgbé láti máa wo àwọn ojú òpó wa gbogbo lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa fún àwọn ìròyìn lérè ìdárayá àti àwọn ètò wa lóríṣiríṣi lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà la wà lójú òpó Facebook, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣeé ṣe. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn ó ná ayọ̀ lásùn, ó dàárọ̀.